First thing, bí a ṣe lè ṣe chart wa tí a bá fẹ́ ṣe àtúpalẹ̀. Now, ẹ jẹ́ ká wo chart tí ó wà níbí, because mo take a trade kan lórí GBP USD. So mo fẹ́ fi chart yẹn hàn wá bí a ṣe ṣe àtúpalẹ̀ ní orí chart yẹn. So now, ẹ mọ̀ pé swing and then máa ń fi position lẹ̀ for long time. So ní alákọ̀ọ́kọ́, tí a bá fẹ́ ṣe àtúpalẹ̀, first thing tí a máa kọ́ ṣe, a ti mọ̀ yẹn. First thing ni pé ká kọ́kọ́ mark àwọn key levels, àwọn major key levels, and then weekly chart lèmi ti máa mark key levels mi. So tí a bá fẹ́ mark tí yín, ó depend lórí type of trader tí ẹ jẹ́, and then mo nígbàgbọ́ pé wọ́n ti kọ́ yín nípa àwọn yẹn, bí ẹ ṣe máa mark key level yín based on the type of trader you are. So if you are a scalper, tó bá yẹ pé day trader ni yín, swing position, ẹ mọ̀ bí ẹ ṣe máa mark ẹ. So key levels ni a kọ́kọ́ máa mark, and then key levels lè wáyé ní ọ̀nà méjì. So key levels wa lè wáyé ní ọ̀nà méjì. Àwọn ọ̀nà méjì tí key levels wa lè gbà wáyé ni pé kó dúró as horizontal line tàbí kó dúró as dynamic lines. N sọ fún wa pé horizontal lines wọ̀nyí ni support and resistance key levels, whereas àwọn ìlà tí ó ń lọ sí òkè tàbí tó ń lọ sí ìsàlẹ̀ yìí ní trend line. Mo ti ṣàlàyé fún wa yín ní àwọn class tá a ṣe ní ìbọ̀nba bí oṣù 2 oṣù tó kọjá bí a ṣe ń fa trend line, àti ṣàlàyé nípa yẹn, àwọn errors tó wà nínú trend line tí àwọn èèyàn máa ń fà. Now, as a swing trader, weekly chart ní primary time frame tí a máa lò. Day trader, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn ní orí day chart. Àwọn scalpers máa bẹ̀rẹ̀ láti orí 4 hour chart. Àwọn position wọn bẹ̀rẹ̀ láti orí monthly chart. So now, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí weekly chart as a swing trader. Swing trading náà lè continue kó wọ position trading. Day trading náà lè continue náà kó wọ swing trading fáwọn tó bá ní sùúrù. Àwọn tó bá ń scalp náà, tó bá ní sùúrù náà, scalp náà lè wá padà da day trading. Yes. Now, tí a bá fẹ́ mark key level, àbí bí mo ṣe máa ń ṣàtúpalẹ̀, first thing ni pé a máa mark àwọn key levels wa. Now, key levels yẹn ni pé a fẹ́ wo market structure, ibi tí ọjà ń bá lọ. Now, nínú ọjà tó wà níbí báyìí, a máa rí pé ní àti abẹ́ bíi, a máa rí pé ọjà ń fún wa ní àwọn abẹ́ tó ń lọ sí òkè àti òkè tó ń ga ju abẹ́ lọ. Ní abẹ́ bíi, a rí pé ọjà fọ́ bí ó lọ sí òkè. Àwa tá wọlé fún one year yẹn, tá bá ti ń continue, a máa mọ reason tí bíbí tó fi rí bí eléyìí and then bí a ṣe lè trade ẹ̀. In fact, irú trade bí eléyìí ni àwọn èèyàn ti máa make owó jù. A máa ṣàlàyé fún wa. Tẹ́ bá wo example kan náà tó ṣẹlẹ̀ níbí náà, àwọn concept yìí a máa treat ẹ̀ tá bá ti bẹ̀rẹ̀ program yẹn. So àti ní ìfẹnu bà yẹn báyìí because a ti ṣe final revision wa ká mọ̀ bóyá a ti débẹ̀. Now, tẹ́ bá wo àwọn òkè tó wà níbí, ó ń ga sí, abẹ́ náà ó ń lọ sí òkè yẹn, túmọ̀ sí pé bullish market structure ni a ṣì wà. Now, in this bullish market structure, ká tó lè sọ pé on the weekly chart pé a ti wà níbi downtrend ní phase tí ó wà níbí, because tá a bá lo trend line wa níbí, tá a fà á, tá a tún gbé kan sí abẹ́ níbí, tá a fà á láti abẹ́ bí, a mọ̀ pé yes, we are having like a kind of a reverse triangular formation. Ìyẹn túmọ̀ sí pé triangle tó fẹ́ rí bí eléyìí ni à ń wò ní orí chart wa. Ẹ máa rí i pé bí ọjà ṣe ń lọ nínú ẹ̀, ó ń ga sí òkè, ṣùgbọ́n à ń rí àwọn ìsàlẹ̀ tó dàbẹ̀ ní pé ó fẹ́ máa dàbí kan tàbí ó fẹ́ máa ní the same level. Now, yẹ ká padà sórí chart yìí. Now, kan tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ wá òkè tí ó ga jùlọ nínú medium tí ó wà níbí. Tẹ́ bá wò níbí, ẹ máa rí pé òkè tó ga jùlọ níbí ni òkè tó wà níbí. Now, mo máa ní láti kọ́kọ́ fa là síbẹ̀ torí pé òkè yìí ni ọjà break níbí. Ọjà ti break òkè yìí níbí, right? Ọjà ti break ẹ̀ lọ sí òkè. Now, òkè yẹn nìyẹn. Now, màá tún wá wá ìsàlẹ̀ tó jìn jù nínú ọjà yìí. Ìsàlẹ̀ tó jìn jù ní níbí, ó tún gẹ́gẹ́ bí support fún ọjà náà níbí náà. Now, mo ti fa major key level support mi. Now, kí n tó lọ sí orí lower time frame náà, mo tún máa fa dynamic levels tí ìyẹn tó ń ṣe trend line. Ìyẹn ni major trend line. Now mo máa wá àwọn levels tí ó fún wa ní break of structure, torí àwọn tó ṣe kíláàsì kọjá, mo fún wọn ní formula kan tá a máa ń lò.
Ní àti fa trend line, sọ fún wa pé formula yẹn ní tá bá fẹ́ fa trend line, formula yẹn sọ fún wa pé our T, which is our trend line, equals to three touches. Touches gbọ́dọ̀ jẹ́ mẹ́ta touches yẹn. Then a máa ní two break of structure, two BOS. Tá bá ti ní two BOS, then over CM. CM wa ní current market price. Then we have right, ìyẹn ọ̀tún, right ọ̀tún, our right, our right. Then we have an arrow tó ń point to the left. So formula yìí òun ló máa ràn wá lọ́wọ́ tá a bá fẹ́ ṣe error nínú market. Ẹ kí n tún left yìí kọ́ dàbí left yìí dàbí left yìí ó kọ́ dáadáa. Left, okay, left ó ní. So àwa tá a ti rí formula ẹ̀ rí, trend line equals to three touches plus two break of structure over left arrow, arrow pointing from right to left, and then this our CM, our bracket is CM yìí. Now three touches sọ fún wa pé trend line wa gbọ́dọ̀ ní ó kéré jù touches mẹ́ta ní ara ìlà tá bá fà. A tún gbọ́dọ̀ ní break of structure méjì ó kéré jù nìyẹn. Then tá a bá fẹ́ fa trend line wa, à á bẹ̀rẹ̀ ní àti apá current market price, à á fà from the right, à á fà lọ sí left, à á fà bí eléyìí from the right to the left. Kò kí n ṣe pé ká máa fà from the left to the right. So kan tí formula tó wà níbí tó ń sọ fún wa nìyẹn. Now tí a bá ti mọ formula yẹn, formula yẹn ló máa guide wa. So a ní sọ more deeper into that, a ti ṣàlàyé eléyìí nípa àwọn class tá a ti ṣe sẹ́yìn. So àwọn tí ó attend the classes yẹn, well, now mo fa trend line mi from the right because CM mi bí òun ní. CM sọ fún wa pé ibo tí ọjà wà, tí current price, oye tí wọ́n ń ta ọjà tàbí tí wọ́n ń ra ọjà ní àsìkò tí a wà. So for now, tá a bá fẹ́ exchange pounds kan sí dọ́là kan, a máa gba $1.34. Ìyẹn túmọ̀ sí pé pounds kan ó ju dọ́là ní ìlọ́po 1.34. So current market price ní now, bíbí ni ọjà wà for now. Now tá a bá fẹ́ fa trend line wa, àwa ṣe kí ni? À á fa trend line wa ní abẹ́ tó fún wa ní last break of structure. Tó bá yẹ pé ọjà náà tí ó wà ní ìsàlẹ̀ náà ni, bóyá ọjà tó jẹ́ wípé owó ẹ̀ ń lọ sí ìsàlẹ̀, à á fà láti low high tó fún wa ní the last break of structure. So ìkan tí formula yẹn sọ fún wa níbẹ̀ yẹn nìyẹn. So break of structure ta ní níbí ìbáyìí, tá a bá wò ó, ní break of structure tó wà níbí. Ṣẹ́rí bullish engulfing ló fún wa break of structure. So tá a bá fa trend line wa, a máa bẹ̀rẹ̀ ní àti abẹ́ bí, à á fà lọ sẹ́yìn. Now tá a bá ń fa trend line wa, a gbọ́dọ̀ máa force ẹ̀ pé à dídán dídán trend line wa ó gbọ́dọ̀ wà ní abẹ́ tàbí kó mú. No, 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 no. Now tó bá di pé à ń ní wàhálà láti fa trend line wa, yẹn sọ fún wa pé trend line yẹn kò work nìyẹn, tàbí ọjà yẹn kò rìn pẹ̀lú òfin trend line. Now tá a bá fa trend line wa láti abẹ́ bullish engulfing, and then tá a bá fa trend line wa, a tún gbọ́dọ̀ mọ̀ pé wicks tó kéré jù yálà ní abẹ́ tí a bá ń fà for bullish market structure, tí a bá ń fà láti òkè, ìyẹn sọ fún wa pé bóyá bearish market structure, tàbí bóyá a bá ń try àti wo bóyá òkè ẹ̀ a fẹ́ fà gẹ́gẹ́ bí channel tàbí wedges. But tá a bá ń fa trend line wa, a gbọ́dọ̀ ṣe àkíyèsí ibi alákọ̀ọ́kọ́ tá a ti máa bẹ̀rẹ̀. A máa make sure pé a bẹ̀rẹ̀ ní wick tí ó parí ọjà yẹn tàbí open tí ó parí ọjà yẹn. Fún àpẹẹrẹ, tí a bá ní candlestick torí bí eléyìí nínú ọjà, ìyẹn sọ fún wa pé bullish marubozu ní. Tá a bá fẹ́ fa trend line wa, a máa make sure pé a fà láti abẹ́ bí open candlestick yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé bearish candlestick náà ni, a make sure pé a fà láti abẹ́ close candlestick yẹn. But nígbà míì a lè má rí marubozu, a ti sọ̀rọ̀ nípa marubozu. So fún àpẹẹrẹ, tá bá ní wicks, tá bá fẹ́ fa trend line wa níbi alákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ fà á bí ó wrong. Kí la máa ṣe? A máa fà ní àti abẹ́ wick tó gbẹ̀yìn yẹn ni a ti máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Tá a bá ní wick náà ní òkè, fún àpẹẹrẹ bóyá bearish market structure ni tàbí bóyá a fẹ́ fà á ní òkè, a gbọ́dọ̀ ṣe kí ni? Tá a bá ń fà á bí eléyìí, ó wrong. A máa fa trend line yẹn ní last point tó gbẹ̀yìn nínú ọjà yẹn láti máa fà wá sẹ́yìn. Náà tẹ́ bá fẹ́ wo mo yẹ fẹ́ fa trend line nínú ọjà báyìí, máa rí i pé nínú trend line yìí tí mo fẹ́ fà báyìí, mo fà láti abẹ́ wick bullish engulfing yìí. Ẹlòmíì máa ṣe kí ni? Ó máa lọ fà ní ara body, ó wrong. So ara àwọn rules tó yẹ ká mọ̀ nìyẹn, because pip ẹyọ kan, just one pip, ó lè make èèyàn, ó dẹ̀ lè ṣe kí ni? Ó lè gbàwó lọ́wọ́ èèyàn. Now tá a bá ti fà níbí, àwa ṣe kí ni? Àwa máa sún lọ sí ẹ̀yìn. Tá a bá sún lọ sí ẹ̀yìn bí, a ti ní two touches, a ti ní two touches níbí. Now tẹ́ bá wo òkè níbí, a ní break of structure alákọ̀ọ́kọ́ níbí, a ní break of structure bí ẹlẹ́kejì níbí, a ti ní two BOS. Now ẹ jẹ́ ká wò bóyá a máa ní break, a máa ní touches ẹlẹ́kẹta. A continue. Now kí ni ó ń ṣẹlẹ̀? Trend line wa ti ń wọ ara body candlestick. Now yẹn sọ fún wa pé concept tàbí bí ọjà yìí ṣe rìn síwájú ń bí kò bá òfin trend line mu, kò rìn pẹ̀lú ìlànà trend line. Yẹn sọ fún wa pé a ní trend line níbí. So a máa ṣe kí ni? A máa ṣe kí ni? A máa yọ line yẹn kúrò ńbẹ̀, kò ń ṣe trend line ni a lò. A ṣe kí ni? A padà wá síbí, a tún wá lọ sí next higher low tí a lè rí nínú ọjà. Àwa ṣe kí ni? A tún wá síbí. Tẹ́ bá wo ní àti abẹ́ low ibi tá a ti bẹ̀rẹ̀ ni, ẹ ká padà ká tú kinní yẹn fà. Now àwa mú line wa láti abẹ́ bí padà, àwa wá síbí. Ṣẹ́rí bẹ́ẹ̀ pàtó connect bí ẹ̀hẹ́n. Àwa tẹ̀síwájú. Tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa fà á lọ. Tẹ́ bá rí báyìí pé a ti wá fà á dé ẹ̀yìn, a wá rí i pé a lè capture low yìí. Now òfin wicks tàbí open tàbí close tí mo sọ fún wa lẹ́ẹ̀kan, ibi alákọ̀ọ́kọ́ tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ni ó ti wà most important. Tí a bá ti ń lọ sẹ́yìn, a lè wá máa gbé trend line wa kó máa gbanu wick, but kò gbúdọ̀ gbanu body. Ẹ dìímú o. Òfin tí mo sọ lẹ́ẹ̀kan, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ trend line wa, ó gbúdọ̀ bẹ̀rẹ̀ ní wick tó gbẹ̀yìn sínú ọjà tàbí bóyá open, tó bá jẹ́ pé bullish market structure la fẹ́ fà. Tó bá dẹ̀ jẹ́ pé bearish market structure ni, ó gbúdọ̀ bẹ̀rẹ̀ ní wick tó parí candlestick tí a fẹ́ fà, tàbí kó jẹ́ open candlestick tí ó wà ní òkè yẹn. Nínú market trend yìí, bullish market structure ni, so wick tó gbẹ̀yìn sí abẹ́ open ni a ti máa bẹ̀rẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Àwa fa trend line. Àti bá ṣe ń fa trend line yẹn lọ, tá wá rí i pé a lè rí level ẹlẹ́kẹta, a lè wá sún trend line yẹn sí òkè láti capture level ẹlẹ́kẹta. Náà tẹ́ bá wò bíbá rí pé a ti ní one, two, three, trend line ti dúró. Tá bá continue ẹ̀ sẹ́yìn, a máa rí pé kí ni? A ní at least touches bíi mẹ́rin. Àti wá ní touches kan bí one, a ní kan bí two, a ní kan bí three, a ní kan bí four. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now trend line yìí báyìí, a ti fà á ní àtòrí weekly chart. Now trend line yìí kan tó sọ fún wa ni pé it's a major trend line. Trend line tí a fà ní àtòrí weekly chart, a lè fi wé trend line tí a fà ní àtòrí 4 hour tàbí 1 hour tàbí 15 minutes tàbí 5 minutes. Ìyàtọ̀ ẹ̀ ó yàtọ̀ gidi gan, ó yàtọ̀ gidi gan. Now ẹ ká sọ wípé a tún fẹ́ wo lo trend line tá a fẹ́ fà sí òkè, bóyá a fẹ́ capture òkè tó wà ń bí àti òkè tó wà ń bí àti òkè tó wà ń bí. Màá fi yẹn náà ràn wá náà. Kó tó di pa tẹ̀síwájú nínú yẹn, jẹ́ ká wò bóyá òfin tí a nílò, bóyá ó ti pé. A ti ní first touches, second touches, third touches. Òfin yẹn sọ fún wa pé a nílò touches mẹ́ta. Ìyẹn túmọ̀ sí pé òfin alákọ̀ọ́kọ́ ó ti complete. Òfin yẹn sọ fún wa pé a nílò break of structure méjì. A ní break of structure kan bí, a ní kan bí, a ní kan bí. Méjì la nílò, àti ní mẹ́ta. A tún ní kan bí, a ní kan bí bí náà. Ìyẹn sọ fún wa pé a ní one, two, three, four, five. Now tá a bá ti ń rí break of structure tó ń ju márùn-ún, eléyìí sọ fún wa pé trend line yìí, ó jẹ́ trend line tó jẹ́ pé ó ní agbára gan. Trend line yẹn ṣe kí ni? Ó ní agbára. And then bí a ṣe ní break of structure, tá a dẹ̀ ní touches, ìyẹn sọ fún wa pé ipasẹ̀ tí ọjà yẹn ń bá lọ, ó ń ṣiṣẹ́ pẹ̀lú òfin trend line. Trend line trading strategy tàbí concept ló ń sún ọjà yẹn lọ sí òkè, tàbí tó bá yẹ pé downtrend ni, ìyẹn túmọ̀ sí pé òfin trend line Ló ń sún ọjà yẹn lọ sí ìsàlẹ̀, tàbí strategy trend line ló ń gbé ọjà yẹn lọ sí ìsàlẹ̀. Now, bí ó ṣe wà nìyẹn. Now, tẹ́ bá wò báyìí, a ti parí àtúpalẹ̀ ní orí weekly chart. A ti mọ̀ pé tí ọjà bá ti lè fọ́ resistance tí a ní bí, a lọ sí òkè. Now, level yìí sì ń mú ọjà dúró. Tí ọ̀sẹ̀ yìí ní bá close dáadáa, a lè sọ wípé ọjà ti fọ́ trend line. Ṣùgbọ́n tí ọ̀sẹ̀ yìí bá dúró belé, a ti lè sọ pé ọjà ti fọ́ level yìí. A sì lè sọ pé support, nítorí pé a gbọ́dọ̀ rí agbára tí a pè ní strong volume tàbí high volume pé ó fọ́ bì kan. Tẹ́ bá wo key level yìí ń bí tí mo fi àwọ̀ ọsàn yà yìí, ẹ máa rí pé gbà tí candlestick tó fọ́ ń bí, a níbi bullish marubozu tó ń sọ fún wa pé yes, àwọn buyers wọ́n fọ́ bí. Tẹ́ bá wo bíi náà, a ní bullish candlestick tó sọ fún wa pé tá bá rò papọ̀ mọ́ candlestick aláwọ̀ pupa yìí, ó ń fún wa ní bullish engulfing tó sọ fún wa wípé key level yìí a ti fọ́ lọ sí òkè. Tá bá dẹ̀ ti fọ́ key level tó jẹ́ resistance lọ sí òkè, a ṣe kí ni? A yíra padà da support. Now, níbí ẹ rí i pé àwọn tó fẹ́ tà, wọn ò fi bẹ́ẹ̀ ní agbára. Eléyìí sọ fún wa pé àwọn tó fẹ́ tà, wọn ò tí ì ní interest, wọn ò tí ì nífẹ̀ẹ́ láti tà nínú ọjà yìí. Ó lè wá da ọ̀sẹ̀ tó ń bọ̀ o kí wọ́n fọ́ o, tàbí lójijì kí ọjà ìpèsè kí ni kó tẹ̀síwájú lọ sí òkè. Now, a ti ṣàtúpalẹ̀ tán ní orí weekly chart. Gẹ́gẹ́ bí àwa tó jẹ́ pé swing trader ni wá, a nílò indicator tàbí ká lọ máa gbàdúrà, ká máa lọ sórí òkè pé Olúwa fi hàn mí ibo tí ọjà GBP USD ń lọ. GBP USD lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sì wà ní uptrend market structure, kò tí wá sí downtrend. Tá a bá fẹ́ sọ wípé ọjà yìí ti wá sí downtrend ní orí weekly chart, a gbọ́dọ̀ rí pé bearish candlestick ó ṣe kí ni, ó fọ́ bí wá sí ìsàlẹ̀ dáadáa, ká rí pé volume yẹn ṣe kí ni, ó wálẹ̀ dáadáa. Tó bá ti fọ́, ìyẹn náà ti sọ wípé a ti wà ní downtrend market. Ṣùgbọ́n a ti ní kan tá à ń pè ní change of character. Ó ṣeé ṣe ká ti máa gbọ́ change of character, CHoCH, CHoCH, CHoCH. Ẹ má ṣe yọnu, ẹ̀yin tẹ́ wọlé fún wọn yẹ gbogbo eléyìí la máa pín yẹ́lẹyẹ̀lẹ. Ó wà lára nǹkan tá a máa lò. CHoCH yẹn sọ fún wa pé ipasẹ̀ tí ọjà ń bá lọ, ó ti ń yíra padà, ó ti ń ṣe lòdì, àwọn àwòrán tí a rí tẹ́lẹ̀ ti ń jẹyọ tàbí ó ti ń jáde nínú ọjà. CH yẹn là ń pè ní change. Tí kan bá ń change, CH yẹn ni change, change of character. CHANGE, change, change of character. O yẹn dúró fún of, OF ni O yẹn dúró fún of. Ẹ kí n wò bóyá mo lè kọ kí ni dáadáa so that a lè rí kan tá à ń sọ. CH yẹn ni change, change of character, change of character. Tá bá ní character èèyàn, ìhùwàsí èèyàn, tá bá ní ó ti ń change, bóyá èèyàn tí ò kí ń parọ́ tẹ́lẹ̀, ó wá ti ń parọ́, ìyẹn túmọ̀ sí character tó ní ta mọ̀mọ́ tẹ́lẹ̀, ó ti wá ń change. Bóyá ó ti ń join bad gangs, ó ti wá ń ṣe kan tí ò ń ṣe, èèyàn tí ò ń mọtí tẹ́lẹ̀, ó ti wá ń ṣe kinní ẹ̀ mọ̀, character ẹ̀ ti ń change. Now, tẹ́ bá wo market, ìwà tá a mọ̀mọ́ tẹ́lẹ̀ ni pé ó ń lọ sí òkè, but tó bá ti di pé ó ti wá fọ́ higher low tí a ní, tẹ́ bá wo àtẹ̀yìnwá, ọjà yìí tó bá ti fún wa ní higher low, kí ló ń ṣe? Ó ń lọ sí òkè ni. But now, a wá rí i pé ọjà wa ti fọ́ higher low ń bí tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí ní àti ẹ̀yìn. Ìyẹn sọ fún wa pé character ẹ̀ ti ń change, character ẹ̀ ti ń change. Tá a bá ti rí character tó ń change, eléyìí ń sọ fún wa pé ó ti ń rẹ ọjà yẹn. Bóyá ọjà tó ń lọ sí òkè, ó wá fọ́ higher low, ó ti ń rẹ ọjà yẹn, tàbí ọjà tó ń lọ sí ìsàlẹ̀, ó wá fọ́ low high, ó ti ń rẹ downtrend market structure yẹn. Ṣùgbọ́n níbí báyìí, a rí i pé ọjà yìí ti ń sọ fún wa pé ó ti ń rẹ̀, ṣùgbọ́n a ti rí àmì ìdánilójú pé ó ti rẹ̀ tán, because tẹ́ bá wo abẹ́ ń bì, ẹ̀ máa rí i pé a ní wick ń bí. Fún àwọn tó jẹ́ pé a wà nínú VIP mentorship program wa, ẹ máa mọ̀ gbà tí mo sọ pé mo buy GBP USD, àti abẹ́ ń bì mo ti wọlé. Ṣùgbọ́n ó wá jẹ́ ìyàlẹ́nu fún àwọn kan tó ń sọ pé, "Ah, mentor, báwo lẹ ṣe mọ̀ pé bíbí báyìí máa wọlé, bó tẹ̀ pé a ti ń rí sell àti to break a trend line, à ń rí sell? Báwo lẹ ṣe mọ̀ pé a máa wọlé ń bì?" Àwa tá wọlé fún wọn yẹ gbogbo yẹn ni a máa mọ̀ later. Now, Ẹ ká tẹ̀síwájú. So a ti ṣàtúpalẹ̀ tán lórí weekly chart náà. Ẹ ká sọ wípé a tún fẹ́ fa trend line sí òkè. A fẹ́ wò bóyá a máa rí chart pattern bí. Tá a bá fẹ́ fa trend line wa, a máa bẹ̀rẹ̀ láti orí wick tó parí òkè ọjà yẹn. Wick tó parí òkè ń bí, òun ló wà ń bí. Àní tá a bá fẹ́ lo wick, á lo wick tó ga jù nínú ọjà yẹn. Wick tó ga jù nínú ọjà yẹn ní àwa fà wá sí ẹ̀yìn, àá fà wá sẹ́yìn. Tá a bá ṣe fà wá sẹ́yìn, àwọn nípa pé kí ni ìgbà tá a mú wick tó ga jù ń bí, tí a bẹ̀rẹ̀ sí ń fa trend line wa, kí ni a ṣe gbà tí a dé orí wick ẹlẹ́ẹ̀kejì? A gbé gbára wick yẹn bọ̀, kò gbára body yẹn kọjá. Now, tẹ bá ń fa trend line yín, tẹ bá ń gbé gbára body bẹ́lẹ̀, ẹ ti ń wrong. But á ṣe kí ni? Ó lè gbára wick ẹlẹ́ẹ̀kejì kọjá, but ibi tẹ bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ first, tó jẹ́ ìpìlẹ̀, ara wick tàbí òkè wick yẹn ni ó gbúdọ̀ wà. Sorry, òkè wick yẹn ni ó gbúdọ̀ wà. Kò gbúdọ̀ gbanú ara ẹ̀ kọjá, but instead orí wick yẹn ni kó wà. Now, tẹ́ bá rí bá ṣe wá ń lọ, ibi ẹlẹ́kẹta tó wà ń bí, ó gba orí ẹ̀ kọjá, ó rọra gba etí close candlestick kọjá. Kò ṣe kí ni? Kò gba body ẹ̀ kọjá, etí ẹ̀ ló gbà. Ẹ máa wò bá ṣe wá ṣe kí ni, tá a ṣe wá fà lọ sí ẹ̀yìn. Fún àwọn tó jẹ́ pé a ti ṣe chart pattern sínú program wa, kí ni à ń pè eléyìí? Eléyìí ni à ń pè ní rising wedge. Now, ọjà ń fún wa ní rising wedge, ṣùgbọ́n rising wedge tó wà níbí kò tí sọ fún wa pé rising wedge ni ká máa tà. Àti rí àmì ìdánilójú pé ká máa tà pé rising wedge ní, torí pé ìkan tẹ́wọ̀n bí ó sì lè ṣe kí ni, ó sì lè close up, kó continue lọ sí òkè. Àwọn tó ti ń ta rising wedge yìí kàn ṣe kí ni? Kàn pàdánù owó. And then tí ọjà bá ti ṣerú kan bí eléyìí, tó jẹ́ pé àwọn èèyàn ti ń rí àwòrán tó ń sọ pé kán máa ṣe nǹkan míì, tọ́jà wá ṣe lòdì sí wọn, tàbí tí ọjà ń rìn ní òdì sí kan tí wọ́n ń ṣe nírú àsìkò bẹ́ẹ̀, ọjà máa ń rìn gidi gan, nítorí pé kí ọjà tó lè rìn, a gbúdọ̀ rí liquidity. Kí ni à ń pè liquidity? Ó wà lára kan tá a máa kọ́ nínú program tá a fẹ́ bọ́ sí fọ́nrán àtàwọlé fọ́sẹ̀ kan. Eléyìí ni ọ̀nà tí ọjà ń gbà láti gba agbára tàbí láti ní okun àti agbára láti rìnrìn àjò pẹ̀lú ìbínú. Ìyẹn ni liquidity tí à ń sọ. Now, tẹ bá wò ń bí, tí ọjà yìí tó bá lè lójijì tó close lọ sí òkè padà pẹ̀lú ìbínú, a ó lè ṣe tàbí ó possible ká wá rí kan tá à ń pè ní bullish engulfing candlestick tàbí three inside bar tàbí morning star fún aggressive move tàbí fún ìrìn àjò pẹ̀lú agbára ti ìbínú. Ẹ ká tẹ̀síwájú. A ti ṣe àtúpalẹ̀ tán ní orí weekly chart. Now, fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ máa lo weekly chart, wọ́n rí báyìí pé a ti lè ṣèpinnu àti máa tà. Ẹ ká lọ sí orí àsìkò ti ọjọ́, day chart. Ṣe rí báyìí pé kò kàn ṣe pé ká kàn ṣe chart wa, ká kàn fàlà, ká kàn máa ṣe sell buy? Irọ́, kò rí bẹ́ẹ̀. À á fọkàn balẹ̀, à á gbéyẹ̀wò, à á wo òkè ẹ̀, à á wo sàlẹ̀, à á wo abẹ́ ẹ̀, à á wo orí ẹ̀, à á wò dáadáa. Tá a bá ti ṣe àtúpalẹ̀ tán ní orí àkókò kan tàbí time frame kan, à tún wá tẹ̀síwájú lọ sí the lower time frame. Ẹ ká lọ sí ti àsìkò ọjọ́. Ẹ máa rí báyìí pé ní orí day chart mi, ààrẹ àwọn trend line tí mo fà. Ìdí ni pé mi ò ṣe kó farahàn ní orí day chart. Ẹ ká wá ṣe báyìí kó farahàn. Mo nígbàgbọ́ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ láti ṣe lè. A kàn máa sọ pé show on interval and below, show on interval and below. Àwa lọ sí day chart, ó máa farahàn bẹ́ẹ̀ ní day chart. Ṣe rí bẹ́ẹ̀? Now, tẹ bá wo trend line tí a fà síbí, ẹ máa rí pé trend line yìí ń sọ fún wa pé ọjà fọ́, ó continue láti bí lọ sí òkè. Agbára body kọjá ń bí. Ẹ wo bí náà, a respect ẹ̀ ń bí, a fọ́ ń bí, right, wá sí ìsàlẹ̀ bíbí gẹ́gẹ́ bí support bíbí pricing reject ẹ̀. Day chart ti sọ fún wa pé trend line ta ní bí, ó ti fún wa ní pattern láti máa lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ní orí weekly chart, weekly chart sọ fún wa pé ó sì ń ṣe kí ni? Ó sì wà strong. Ìdí ni pé wick tí a ní níbí, ìgbà tá a lọ sórí day chart, body ni. Now, a lè padà sí day chart, ká wá wò kan tá a lè ṣe ní orí day chart pé ṣé body tó wà níbí, ṣé ká filẹ̀ bẹ́lẹ̀ ni, tàbí ká wá bí a ṣe máa fà tó jẹ́ pé ó tún máa yẹ kí ni, ó máa respect the price. Now, tí bá yẹ fa trend line, kò sí òfin kan tó sọ pé ẹ lè modify trend line tó bá ṣe wù yín, ṣùgbọ́n tá a bá ṣe fẹ́ ṣe náà, Ká máa ro ọpọlọ wa. Náà yẹ ká tún nǹkan tá a lè ṣe ní orí day chart yìí. Fún àpẹẹrẹ, yẹ ká sọ pé bóyá trend line yìí, mo fẹ́ mú lẹ́ àti abẹ́ bíi wá sí ẹ̀yìn, mo wá fẹ́ fà lọ sọ́jọ́ iwájú. Ṣe pé mo tún rí kan míì bí báyìí? Kan tí mo rí ní day chart ó yàtọ̀ sí weekly chart. Ká lọ sí weekly chart. Ṣe rí báyìí? Weekly chart ní. Náà pẹ̀lú àwòrán tèmi ń wò báyìí ní orí weekly chart, èmi á nífẹ̀ẹ́ sí kí n fi trend line mi kó wà bí eléyìí. Now ẹ ká lọ síbí. Tẹ bá wò kọ́ táwọn wò mí báyìí, máa rí pé ìgbà tí ọjà yẹn tó débí ọjọ́ Tuesday, price test trend line, ó sún wá sísàlẹ̀. Ọjọ́ Wednesday, price débẹ̀, ó sún wá sísàlẹ̀. Ọjọ́ Thursday, a débẹ̀. Èní ó tuntun sún wá sísàlẹ̀. Ìyẹn sọ fún wa pé bíbí ni ó dáa jù láti fi trend line wá sí nípasẹ̀ àwọn nǹkan tí ọjà ń ṣe ń bí. Ó ń sọ fún wa pé zone bí gangan ni ọjà ń respect. Now nígbà míì, trend line lè fẹ́ jẹ́ kan tó yẹ pé ó máa fẹ́ máa confuse àwọn èèyàn. Tẹ́ bá ti rí pé trend line confuse yín, nǹkan tó ń sọ kò yé yín, ẹ lè yọ kúrò tàbí kẹ́ lọ sínú ọjà míì. Ṣùgbọ́n tẹ́ bá ṣe ń trade, tẹ́ ń practice, tẹ́ ń practice, kíkọ́ ni mímọ̀ ni ẹ máa dá sí. Now ẹ ká tó wá wo trend line tí a fà sí òkè bí, ẹ máa rí pé trend line ṣe kí ni, ó ti gbára body kọjá ń bì tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé trend line yìí a ní láti adjust ẹ̀. Now tá a bá lọ sí òkè, kí la rí lókè ń bí? A máa rí pé trend line tí a fà kò bẹ̀rẹ̀ láti orí wick tí ó gbẹ̀yìn sínú ọjà yìí. Àwa ṣe kí ni? Àá modify kó bẹ̀rẹ̀ láti orí wick yẹn. Àti modify, àwa ṣe kí ni? Àwa ṣe kí ni? Àwa correct ẹ̀. Bá ṣe correct ẹ̀ báyìí, ṣe rí pé ó ti wá ṣe kí ni? Ó ti wà correct. Àti wá rí pé ó mú àwọn wicks yẹn dáadáa láì gbáranu body kọjá. Ṣe rí báyìí? Àti correct ẹ̀. But àwọn tí ò bá mọ bá ṣe ń lo trend line, wọ́n kàn máa fà, wọ́n kàn máa gbàgbé pé ó ti da bẹ́ẹ̀, wọ́n kàn máa tẹ̀síwájú and then wọ́n á máa ṣe kí ni? Wọ́n máa take errors. Now a ti fa trend line báyìí. Now ẹ ká lọ sórí wákàtí 4 and then kí tó di pé a lọ sórí wákàtí 4 náà, tá a bá wo chart tó wà níbí náà, máa rí pé chart yìí náà ó sì ń sọ fún wa pé uptrend market structure ni a ṣì wà, àti ní change of character, because gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ní ẹ̀kan, mo ní pé a gbúdọ̀ fọ́ bíi dáadáa pẹ̀lú volume lọ sí ìsàlẹ̀ ká tó lè sọ pé yes, àti ní change of character. Nǹkan ta ní bí báyìí, consolidation ni, àti mọ̀ bóyá máa fọ́ tàbí ọjà máa ṣe kí ni, ó máa wá sí òkè. Mo dẹ̀ ṣàlàyé fún wa tí irú eléyìí bá ṣẹlẹ̀, tọ́jà bá wá sí òkè, ọjà máa ń rìn pẹ̀lú ìbínú gan, torí pé àwọn tí ó ti ń tà ní àti bí, a máa lò wọ́n as liquidity. Àwọn tí ó ń tà ń bí, tọ́jà bá lọ against wọn, a máa lo stop loss wọn as liquidity. Ìyẹn túmọ̀ sí pé stop loss wọn, a máa fi ra epo sí mọ́tò láti rìnrìn àjò tàbí láti gba okun àtagbára. Ẹ ká tẹ̀síwájú báyìí, a lọ sórí weekly chart, sọ fún wa pé ọjà ṣì wà ní òkè. Day chart sọ fún wa pé ọjà ṣì wà ní òkè. So tá a bá ń tà, a gbọ́dọ̀ ṣọ́ra. Ká lọ sí 4 hour chart. Tẹ́ bá wo 4 hour chart yẹn bí, ó ní àwọn concept kan tó jẹ́ pé a máa máa ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n fún àwọn tó wọlé fún one year náà ni. Now tẹ́ bá wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bí, ẹ máa rí i pé àwọn level kan wà níbí tó yẹ pé à ń pè ní liquid zone. Liquid zone yìí wà lára àwọn ìdí tá a fi ń rà níbí. Bó jẹ́ pé ọjà ń yí padà bá àwọn tó lè trail, àwọn tó lè trail sídà kan jáde fún weekend torí positive ní kó hit wọn out, ọjà lè wá continue ọjọ́ iwájú kó gap ní next week rather. Now ẹ wò kan ta níbí náà. Now ẹ ká wò kan tó ṣẹlẹ̀ níbí. Ẹ kì í gbé kíni síwájú. Now ẹ wò kan tó ṣẹlẹ̀ níbí. Ẹ máa rí pé ìgbà tí ọjà yìí tó débí, tí àwọn kan ń sell, lójijì wọ́n reverse ọjà yìí. Kí ló ṣẹlẹ̀ later? Bullish candlestick tó ṣe kíni, tó tiẹ̀ cover one, two, three, four, five pẹ̀lú gap gan. Kí ló ṣẹlẹ̀?
Eléyìí là ń pè ní sweep. A sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. So ó possible náà kí irú sweep yẹn náà ṣẹlẹ̀ níbí náà. In fact, ìdí tá a fi ń rà níbí ní, ìdí tá a fi ń rà níbí ní, but a lè rí sweep yẹn ní orí lower time frame. Ẹ̀ka fàílẹ̀ síbi kò ń ṣe sweep yẹn náà nìkan la rí. A rí àwọn liquid zone, àwọn volume structures kan bí náà. 1 hour chart, ó ti fọ́ trend line kan tó wà níbí. At least area bí náà láti wọlé, area around zone náà láti wọlé. So trade to break even. Àwọn tó wà nínú trade yẹn, ẹ̀yin tẹ́ bá wà nínú trade yẹn lè trade to break even, because after this class, èmi á wo láti trade, because next week market can gap down. Ó lè gap down kó continue, because a ní demand kan bí a ṣàlàyé nínú class lé ní pé tí demand tó bá fail àti hold, market máa padà wá síbí for more fuel. So we don't know what may happen next week. Price may gap down and then go up. So in order to see or to be prepared well for next week, you can trade to break even, or if you are in the trade, if you are in this class, you can open your MetaTrader right now and close your trade, because this level now is failing to hold as a demand. So that is it. Okay, now let's continue. So bí a ṣe ń ṣe àtúpalẹ̀ nìyẹn. Now, tẹ́ bá wo market tí a ní níbí ní orí day chart, ẹ máa rí pé àti rí downtrend. 4 hour, ẹ̀ka òkan tó ń ṣẹlẹ̀ ní 4 hour. Tẹ́ bá wo 4 hour, a ti rí pé market ti wà ní bearish market structure. Now níbí ló máa ń dá àwọn èèyàn lórí irú pé à bó tá wà ní downtrend, ó yẹ ká máa sell. Yes, downtrend ni a wà, ṣùgbọ́n kí là ń rí inú ọjà? Ó ní àwọn kan tá à ń rí bí. Ẹ ká lọ sí 1 hour chart, ká lọ wò 1 hour chart ní. Now, tẹ́ bá wo 1 hour chart yìí, à ń rí bearish market structure. Now, bí a ṣe ń rí bearish market structure yẹn now nínú ọjà yìí, ẹ máa rí pé à ń ní low high, low high, lower low, lower low, low high, lower low, lower low. Now, kí ló ṣẹlẹ̀ ń bí? Ìdí tá a fi wọnú ọjà yìí, around bí ló wà. A ṣe bẹ́ẹ̀ ni pé à ń lọ lójijì, a yí ọjà yìí padà lọ sí òkè. A ṣe sùúrù, a jẹ́ kọjá yìí padà wá síbí, a wọlé ń bí, a ṣe kí ni? A ní èrè lọ sí òkè. Àwọn tí ó fẹ́ trail, ó yẹ kán ti trail sábẹ́ bí báyìí sídà kan yọjà ti take wọn out, tàbí kó sì ju bí some little two three pips láti mú wọn jáde, because nǹkan tó wà níbí sì lè ṣe kí ni? Ó sì lè padà sí òkè àti lè sọ. Now, ẹ ká tẹ̀síwájú. Now, tẹ́ bá ṣàkíyèsí kan tá wà níbí, lower high, lower low, lower high, lower low, ìyẹn sọ fún wa pé ọjà ń rìn bí eléyìí. À ń rí pé ọjà ń lọ sí ìsàlẹ̀. Nírú ọjà bí eléyìí, ká máa wá láti sell ni. Now, ẹ kí n wá fi ọ̀kan hàn yín bí ọjà ṣe ń lọ sí ìsàlẹ̀ yẹn. Ẹ ká òkan tá a níbí. Ẹ wo low high tí ó wà níbí, àti high tó wà níbí, àti high tó wà níbí, àti bíbí àti bíi. Kí lẹ rí ń bẹ̀? Tí a bá ní ká ya àwòrán tí a ní níbí, àwòrán tí a yí níbí, orí bí eléyìí. Náà tá a bá gbé jáde, ìyẹn sọ fún wa pé a ti ń rí sideways market structure. Tá a bá dẹ̀ ń rí sideways market structure, ó ń sọ fún wa pé àwọn tí ó ń tà àti àwọn tó ń rà, agbára wọn ti ń dọ́gba. Ṣùgbọ́n tá a bá wo àti ẹ̀yìn wá, àríru eléyìí, ọjà ń lọ sí ìsàlẹ̀ ni. Now, a wá rí sideways market structure, kò kàn ṣe pé ní anywhere tàbí any zone, a rí ní level kan tó jẹ́ pé ó ti jẹ́ support fún ọjà ní àti ẹ̀yìn wá. Tẹ́ bá wo bí, ẹ rí i pé ìgbà tọ́jà ń lọ sí ìsàlẹ̀ tó ń sell, lójijì ṣe kí ni? Ó padà sí òkè. Ọjà kan padà lọ sí òkè, ó fún wa ní break of structure tó sọ fún wa pé ọjà yìí continue lọ sí òkè. Náà ẹ ká padà. Náà ní same zone láti wá rí i pé ọjà ti ń ní ìrẹ̀wẹ̀sì. Ní same zone bíi láti wá rí i pé ọjà ti ń ní ìrẹ̀wẹ̀sì, ta tún lè pè ní support zone. Ṣùgbọ́n ó ní àwọn kan tó rọ̀ mọ́ bíbí wọ̀nyí tó jẹ́ pé a máa gbé yẹ̀wò tá a bá ṣe ń tẹ̀síwájú. But a ti rí i pé ó ti ń rí ọjà ń bí. Now, a ti rí i pé ó ti ń rí ọjà ń bí. Now, kí la wá ṣe? Gbọ́tà rí i pé A rí òkè tó tóra rí tá à ń pè ní equal highs, EQH. EQH yìí sọ fún wa pé a ti ń rí òkè tó bára mu, àparò kan ò ga ju àparò kan lọ. Yes, a ti ń rí òkè tí ò ga jura lọ, ṣùgbọ́n a rí ní àti ẹ̀yìn wá. In the past, ó máa ń lọ sísàlẹ̀ ní, ṣùgbọ́n a rí kan bí ó fọwọ́ sísàlẹ̀, a rí àwọn kan bí, but àwọn eléyìí tí a rí bí kò ṣẹlẹ̀ níbi tó jẹ́ pé ó ní agbára, ṣùgbọ́n eléyìí ṣẹlẹ̀ níbi tó ní agbára. Now, a ní equal highs tó sọ fún wa pé ó ti ń rẹ àwọn tó ń tà nínú ọjà yìí. Gbà tá a rí i pé ọjà fún wa nìkan tí ò fún wa rí, a ṣe kí ni? A wá wá sí ìsàlẹ̀, a wò kan tó ṣẹlẹ̀, a rí level kan bí pé àwọn kan ti ń tà, wọ́n ti ń sell bìkan, wọ́n rò bóyá level yìí á ti break ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí ọjà wá sílẹ̀ lójijì, ó fún wa ní candlestick tá à ń pè ní bullish railway, tó fi fún wa ní sweep tó take àwọn nǹkan out. Ọjà wa lọ sí òkè, kò kàn ṣe pé ó lọ sí òkè nìkan, ó fọ́ low high, internal low highs níbí. A sì máa sọ̀rọ̀ nípa àwọn yẹn, internal low highs. Ìgbà tí a fọ́ internal low highs yìí, a wá lọ sí òkè. Internal low highs tí a fọ́ ń bí, òun ni first change of character tí a rí nínú internal swings tó wà nínú ọjà yìí. Ìgbà tá a rí swings tó ń change internal movement, àwa ní òkè, a ṣe sùúrù, ọjà padà wá bí láti fún wa ní structural liquidity. Ìyẹn ni pé ibi tí ẹ pé owó farapamọ́ sí nínú ọjà. Gbogbo eléyìí la sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ìta fi rà ń bí nìyẹn, tá a mú èrè. Bó tilẹ̀ jẹ́ pé ọjà ń bọ̀ ní ìsàlẹ̀, àwọn tó mú èrè ti mú èrè, àwọn tó trail yẹ kán ti trail sí bí ó yẹ kán ti jáde pẹ̀lú at least èèyàn tó dúró ń bí tí ò mọ̀ nǹkan tó fẹ́ ṣe, àtẹ̀yàn tó wọlé ń bí tó rà tó mú èrè tàbí tó mú èrè jáde ní resistance ń bí, at least tó bá fowó gidi sí, ariwo fún weekend. Bẹ́ẹ̀ ni àtẹ̀yàn tẹ́ pé kàn ń wòran ni bí orí ẹja tí ò mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ìyàtọ̀ wà ń bẹ̀. So that is it. Now, kó tá fẹ́ gbé yọ ń bì ni pé market structure tí a kọ́, a sì máa dive deeper, a sì máa padà sínú ẹ̀, but this time around, advance one ẹ̀ la fẹ́ wọ̀. Ṣóyé wa? Mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ ṣá ní ìbéèrè? Ṣé ìbéèrè wà tó di pé mo máa tẹ̀síwájú? Ṣé ìbéèrè wà? Ok, ẹ ká tẹ̀síwájú. Alright, ẹ ṣé Mr. Hakeem Jinad, thank you. So bí ó ṣe wà nìyẹn. Now, ẹ ká tó wá wo trend line tí a ní níbí. Trend line tí ó wà níbí gẹ́gẹ́ bí trend line tí à ń sọ lẹ́ẹ̀kan lọ, ẹ ká wò kan tá a níbí bóyá ní principles tó fún wa ní trend line. Sọ fún wa pé a máa bẹ̀rẹ̀ láti break of structure ẹlẹ́ẹ̀kejì, àwa mú ní àti ibi low tàbí wick candlestick yẹn tó fún wa ní break of structure tó gbẹ̀yìn, àá fà wá sí ẹ̀yìn, àá fà lọ sọ́jọ́ iwájú. A ní break ń bí, but break yìí ó ti dájú, ọjà sì lè ṣe kí ni, a ṣe ní bí 1 hour left, but 1 hour left a ní yìí, kọjá máa move ó slim, cause 1 hour tó kù ó slim. So àtàwà ní profit, àwa ní trade yìí, àwa ní profit kékeré, so a lè jáde. But next week price ṣì lè wá bí kó wá grab more orders, kó tún padà sókè, kó continue, because àwọn kan tí mo wò ń bí, mò ń wò as something like an advanced market structure tó jẹ́ pé a ṣì máa ṣe. Kan tí mo wò ń bí, something like this, jẹ́ kí n yà sísàlẹ̀ ń bí, something like this ni mo rí bí, something like this. This is something like an algo structure, advanced market structure. So BB is point A, BB is point B, BB is point C. A ti ní break of structure, a ní change of character. So market máa lo point B as Inducement tàbí liquidity tàbí first zone, and then probably kan tó fẹ́ lò ń bí náà nìyẹn báyìí before tá a máa tó wá sí D for a massive extension. So a sì máa wọnú gbogbo eléyìí, kò fẹ́ ká wo nǹkan tèmi rí ni. So kò sí àmì ìdánilójú pé eléyìí máa work yìí dandan, but just for us to have an idea of this is what the market is about to do. So now in this market structure ní orí 1 hour chart, we are having sideways market. Now, fún àwọn tó jẹ́ pé wọ́n ń trade support and resistance, wọn ò lè ṣe anything ní market, wọ́n kàn máa wòran ni. But àwọn tó ń wọnú advanced market technical analysis, wọ́n mọ̀ nǹkan tọ́jà ń ṣe ń bí, wọ́n mọ̀ nǹkan tọ́jà ń ṣe ń bí. So alright, now bí a ṣe ń ṣe àtúpalẹ̀ from weekly chart all the way to day chart to the 4 hour chart to the 1 hour chart. Now, ẹ ká ṣàlàyé nípa kan tí each time frame tó túmọ̀ sí. Weekly chart yìí ló máa bá a mọ the longer term trend based on a swing trader. Day chart yìí ó máa ràn wá lọ́wọ́ láti mọ àwọn strong demand, supply tàbí support resistance zones. Yes, 4 hour chart ni a máa ń lò as our market structure for swing traders, and the 1 hour and the 15 minutes for our chart patterns or price patterns time frame. So now, ó ní kan tá à ń wò ń bí tó bá jẹyọ ń bí báyìí, a ní level kan ń bí, level yìí àti take it out because level tá à ń wò ń bí báyìí, demand kan wà ń bí. Tá bá sọ pé demand, cause demand tá à ń sọ bí ni pé láti ibi bíi ní àti bíi from this zone, ọjà lọ sí òkè, ó break òkè tó ga jù ń bí, ó fún wa ní break of structure. Tí ọjà bá ti lè fún wa ní push tó fọ́ òkè tó ga jù nínú ọjà ní àti ẹ̀yìn wá tó lọ sí òkè, abẹ́ tó fún wa ní ìrìn àjò yẹn a máa pè ní demand. Tí ó bá ní àwọn volume pẹ̀lú àwọn candlestick tí ò wọnú ara wọn, a lè pè ní bóyá àwọn kan máa ń pè ní order block. Tó bá tẹ̀lé pẹ̀lú candlestick tó ní agbára tá à ń pè ní momentum bar tàbí táwọn kan ń pè ní FVG. Mo ṣe fídíò kan ní orí ẹ̀, ó wà lórí YouTube channel mi, ẹ lè lọ wò ó. Ìyẹn túmọ̀ sí pé bíbí yìí ó jẹ́ high quality point of interest. Tíjà bá padà wá síbẹ̀, ó ní agbára láti fún àwọn èèyàn ní ìdí láti rà. Bẹ́ẹ̀ náà ni a lè rí nínú ọjà tó ń lọ sísàlẹ̀. So àwọn kan tó ṣẹlẹ̀ níbí báyìí, ó sì ń sọ fún wa pé ọjà ń tiraka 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 ní àti fọwá sílẹ̀ lójijì. Àwọn kan tó ṣẹlẹ̀ níbí báyìí lè fún àwọn èèyàn ní sweep, kó close up, kó tún continue. So a máa ṣàlàyé nípa àwọn eléyìí tá a bá ti ṣe revision, tá a yege, tá a ṣe gbogbo ẹ̀ kọjá, a máa máa tẹ̀síwájú. So bí ó ṣe wà nìyẹn. Now, my final decision right now nínú ọjà yìí ni pé this market, mo rí pọ́jà yẹn ti ń weak. So àwa tá take trade yẹn níbí, àwa in some little profit. Àwa tá lè ti fi stop loss wá síbi tá ti trail síbi, torí a ṣàlàyé nínú kíláàsì ní ọ̀sán pé ìdí tèmi tí fi update stop loss ni pé at the end of the day, kó tó di pé ọjà máa close ni èmi máa ń wo mo ṣe fẹ́ trail. So anything by 9, màá ti máa mo ṣe fẹ́ trail kó tó di pé ọjà parí. Bá jẹ́ lè tí mo máa trail ni. So weekend ń bọ̀, so a lè trail sí break even bíi káwọn kan tọ́jà bá wọlé lọ́la, tó bá cut one break even ní Monday rather, then a ní sùúrù tó bá wà fún opportunity, because ọjà lè lọ gap down. A dẹ̀ mọ̀ bí gap yẹn ṣe máa pọ̀ sí, ó lè lọ gap down. Tàbá dẹ̀ ní pé ká trail stop loss wa, ó lè lọ gap down wọnú bí ta trail sí. So ó dáa ká break even. Tó bá take one break even, tó gap down, tó bá close padà pẹ̀lú strong buy tí a fẹ́ rí, a tún lè wọlé padà. So that is it. So for now, ẹ̀yin tẹ́ wà ní GBP USD, ẹ lè trail to break even with some little profit so that a lè cover spread. But tẹ́ bá trail not to break even, tọ́jà bá gap down náà, ó lè take into loss o. So ẹ lè close out.
You can close out or walk out, alright? So because the one hour ta ní tó ṣẹ́kù báyìí, chances ẹ̀ low pé ó lè fún wa ní a push, and weekend ní kò dẹ̀ ṣe bóyá ọjà ṣì máa open by 10 for another new day this Friday. So let's go to the weekly chart. So on the weekly chart right now, this week, a ní candlestick tó yẹ pé kò sí agbára sell nínú. So next week, ó ṣeé ṣe kí ọjà kó wá sísàlẹ̀, kó fún wa ní more lower, more low wick, kó lè jẹ́ sweep láti continue sí òkè. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo candlestick tá a ní níbí yìí tó ṣẹlẹ̀ ní on the 23rd of June, ìyẹn Monday 23rd of June, kí ló ṣẹlẹ̀? Ó lọ sí ìsàlẹ̀ low last week. Ìgbà tó grab liquidity ń bẹ̀, ṣe kí ni? Ó push lọ sókè. Ṣẹlẹ̀ bó ṣe gùn. Now, àwọn tó fi stop loss wọn sábẹ́ bíi, ó take wọn out, ó continue. So àwọn tó fi stop loss wọn síbí, ó lè lọ ní next week, kó ṣe kí ni? Kó wálẹ̀, kó dẹ̀ wá ṣe kí ni? Kó wá padà lọ sí òkè. So àwa rò bóyá ó máa push dáadáa, pé tó bá push dáadáa, ó máa fún wa níbi bóyá bí bullish pin bar tàbí bóyá bí dragonfly tàbí bóyá bullish engulfing gan, but market ò ṣe kan tá a fẹ́ kó ṣe, ó weak. But àná yẹn ṣá, àná àrí dragonfly ní àná, ṣùgbọ́n èyí ní ó weak, supply ṣì pọ̀ ń bí. So ara ìta sọ wípé ká wà careful ní torí next week candles market lè lọ open ní ọjọ́ Monday, kó lọlẹ̀, kó dẹ̀ padà sókè, kó fún wa ní doji gan, ó lè fún wa ní dragonfly tó máa wick àwọn èèyàn out, tó dẹ̀ máa tó bá dẹ̀ ṣẹlẹ̀ bó ṣe wà yẹn, ó ní agbára àti ṣe kí ni. Mo dẹ̀ ti ṣàlàyé kan tá à ń wá ń bí, a fẹ́ wò bóyá bí máa jẹ́ first breakout tàbí sweep of liquidity, whatever, alright? So nínú àwọn class tó ń bọ̀ lọ́nà, a ní àwọn kan máa gbé yẹ̀wò dáadáa. And then over the weekend, mo fẹ́ ká lọ ṣe practice àwọn kan tá a ti ṣe, ká mark chart wa. And then náà, ó ní àwọn irinṣẹ́ kan, àwọn irinṣẹ́ tó pọ̀ mi ta lè máa lò láti máa ṣàtúpalẹ̀, láti máa backtest. Ó ṣe ńlá nípa àwọn míì wọn nǹkan tí máa ń ṣe. Fún àpẹẹrẹ, ẹ lè lọ sínú past actions. Fún àpẹẹrẹ, ó ní backtesting tool kan tó wà ní platform yìí tá à ń pè ní bar replay mode. Fún àpẹẹrẹ, ẹ lè lọ backtest, kẹ́ practice, kẹ́ kàn demo trade, kẹ́ kàn paper trade, kẹ́ lọ bẹ̀rẹ̀ láti bóyá April 2024 last year. Fún àpẹẹrẹ, tí máa tẹ bar replay yìí bí, tí máa fi síbi, ẹ̀ máa rí pé gbogbo chart tó wà níbí máa parẹ́. Ṣẹ̀dí báyìí, a ti padà sí kí ni? April 19, 2024, ìyẹn last year. So ẹ lè máa lo buy bí, kẹ́ máa backtest, kẹ́ kàn tẹ play mode bóyá àgbà tí market débí yìí o, ok, market sweep bí, ok, mo fẹ́ buy, ó yẹ kí n buy bí, ok, mo ti buy, ó yẹ kí n sún stop loss mi sí bí, ó yẹ kí n sún take profit mi sí òkè ń bí. Ẹ̀hẹ́n, ó yá, ẹ yẹ kí market kó máa lọ, yẹ kí mo bí a máa ní stop, bí a stop loss máa hit mi àbí mo máa wà profitable. Ok, market yẹn move lọ sókè, ok, ó move lọ sókè, ok, ó move lọ sókè, ok, wow, ó ti move lọ sókè, kò tí move dáadáa, jẹ́ kí n sì filẹ̀, kí n sì wò ná. Ok, ó sì ń lọ. Ok, ó ti fún mi ní wick lábẹ́ ń bí. Ó yá, ẹ yẹ kí n trail stop loss mi, ẹ yẹ kí n trail ẹ̀ síbí, kí n trail síbí. Ẹ̀hẹ́n, mo ti trail. Ó yá, ẹ kó continue. Mo máa jáde ní òkè ń bí torí supply wà ń bí. Ẹ yẹ kó máa lọ, ẹ yẹ kó máa lọ. Tó bá débẹ̀, máa jáde. Ok, mo ti débẹ̀, ẹ ní sùúrù. Ok, ó ti débẹ̀, mo ti ṣe tán, mo ti wà ok. Ó yá, ẹ yẹ kí n mú profit mi síbí. Yes, mo ti ní $35. Wow, that is good. Strategy tó wà bí, ó dàbẹ̀ ni pé ó ń work fún mi. Ok, ẹ yẹ kí n tún wo bí náà. Ok, àti ní resistance ń bí. Ah, ẹ yẹ kí n jẹ́ kí ní kó lọ sókè díẹ̀ sí i, tí má lè rí pé ó fún mi ní wick dáadáa tó reverse. Ok, kò tí fún mi ní wick. Ẹ yẹ kí ó ti break down. Ok, ẹ yẹ kí n tún sell, ẹ yẹ kí n sell. Tí má sell ń bí, níbo mo lè fi stop loss mi sí? Ẹ yẹ kí n fi sókè ń bí. Ẹ yẹ kí n wá fi TP mi kí n dẹ̀ padà sí bí. Ẹ yẹ kí n tó bóyá kí ni máa lọ. Ẹ ká wò wò. Ok, ẹ ká ṣe. Tí ó bá lọ, ẹ pé ah, strategy mi work bẹ́ẹ̀ ni o. Ok, ó ti ń lọ, ó tún tún ń lọ now. Ok, ẹ ká wò ná. Ok, ó ti ń lọ. Ok, alright. Ah, ó ti ń lọ sókè. So báyìí la ṣe máa backtest tá a máa mọ̀ bóyá kan tá à ń ṣe bóyá alright. Ok, kò tí ì ti stop loss mi. Ok, ó take me out. So bí a ṣe máa backtest nìyẹn, tá a mọ̀ pé yes, tá a bá ṣe ń backtest, tá à ń backtest, tá à ń backtest, báyìí la ṣe máa build the confidence. Tá a bá ti rí trade, tá à ń wọ trade, ẹ̀rù ò ní bà wá mọ́. Tá a bá ti ń ṣe live trading, ẹ̀rù ò ní bà wá mọ́. But èèyàn tí ò practice, tó dọjọ́ exam, ẹ̀rù máa bà á. Èèyàn tí wọ́n kọ́ pé báyìí lọ́n ṣe ń wa trailer, tí ò wa trailer rí, tó kàn ka manual, tí wọ́n á ní kó wa trailer, ṣé ẹ̀rù á bà náà? So that is it.
That is it. So àwọn tá a ti mọ̀ pé irinṣẹ́ wà ń bí, mo ti fi hàn lálẹ́ yìí, bar replay mode, ẹ lọ́ máa lò, kẹ́ máa fi backtest, kẹ́ máa build confidence yín, kẹ́ máa fi ṣeré ọwọ́. A rí àwọn èèyàn lára tó jẹ́ pé wọ́n lè play game for 5 hours. So ẹ ká fi eléyìí náà ṣàká fi ṣe game náà tá a máa play, tá a bá ṣe ń profit, tá a ń lose, a máa rí owó yẹn náà bí a máa rí ń bí. Tó bá jẹ́ minus red ni, a máa rí ń bí náà. So eléyìí sọ fún wa pé tá a bá lè make profit tó pọ̀ yẹn, sọ fún wa pé strategy tá a ń lò yẹn, ó ń work nìyẹn. Tẹ bá tún ṣe kí ni, wàá tún fẹ́ tẹ̀síwájú, tó tẹ̀síwájú pé, ah, jẹ́ kí n tún wo bí bóyá mo tún lè bá ẹ̀ ń bí pé, ah, ó jẹ́ kí n ní kó wá sísàlẹ̀. Tó bá ṣe break and retest, màá wá láti rà. Ok o, jẹ́ kí n tún wo, ah, kíní yìí o, kò tí ì wá sílẹ̀. Ok, jẹ́ kí n jẹ́ kó wálẹ̀. So bá a ṣe máa máa ṣe nìyẹn, tá a lè máa continue. So that is it. A máa rí inú kíláàsì tó ń bọ̀ lọ́nà. Ṣá ní ìbéèrè ká tó put an end to this class? Ṣá ní ìbéèrè?
Èmi ò ní ìbéèrè ṣá.
Alright, thank you. A máa pàdé ní ọjọ́ Monday. Right, a gba copy class náà after the class. Àwọn tó jẹ́ VIP, ẹ máa gbà nínú group yín. Ẹ ṣé.